Fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tó ṣẹlẹ̀ láàárín àwọn ọ̀rẹ́ méjì ni, tó gbogbo nǹkan la máa fi ń kọ́gbọ́n. Ìkan nínú wọn ó sọ àṣírí kan fún ọ̀rẹ́ ẹ̀. Kọ̀ọ̀kan tó bá dẹ̀ ti pè láṣìírí, ó yẹ kí èèyàn bá wọn fi pamọ́ ni, whether ẹ ṣì ń ṣọ̀rẹ́ àbí ẹ ti jà. But kì í ṣe pé yẹn tiẹ̀ sọ fún ẹnì kẹta, but ó sọ fún ọkọ ẹ̀. So ọkọ ẹ̀ pẹ̀lú ọkọ ọ̀rẹ́ yẹn náà, ọ̀rẹ́ ni wọ́n, yẹn wá sọ lójú ọ̀rẹ́ tòun náà. So wọ́n wá fi lọ̀ mí, wọ́n wá pe ẹni tó sọ̀rọ̀ fọ́kọ ẹ̀ yẹn pé is wrong, because kò rí bẹ́ẹ̀ pé ó wrong. Ó ní ọkọ òun lòún sọ fún. Mo ní tí èèyàn bá sọ̀rọ̀ fún ẹ, tó bá ní kó má sọ fún ẹlòmíì, it includes your husband too. Ó include ìyàwó èèyàn, ó include àwọn ọ̀rẹ́ mi, ó include àwọn ọmọ èèyàn, ó include àwọn ẹbí èèyàn. Ọ̀rọ̀ àṣírí lélẹ̀, ó ní kó má sọ fún èèyàn. Nísìnyí, ó sọ fún ọkọ tiẹ̀, ọkọ tiẹ̀ náà wá lọ sọ lójú ọ̀rẹ́ ẹ̀. Ó wá ti fa wàhálà sí àárín ọ̀rẹ́ ẹ̀ àti ọkọ ẹ̀. Ó wá lóhùn ò rò bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí a bá ń ṣe láyé yìí, ìgbà tí èèyàn ń ṣe ọmọ kékeré, when you are over 18, especially ní gbogbo àgbáyé, legal age nìyẹn. Anything tá a bá ń ṣe, wọ́n lè lò against wa in court of law. Ignorance kò sọ pé wọ́n máa free ẹ tó bá lọ ṣe àṣemáṣe ní court of law. Ó wá ní, à, òun ò rò dé bẹ̀. Mo wá ní kí n fi sọ̀rọ̀. Tí èèyàn bá fi nǹkan sí wa lọ́wọ́ tó bá láṣìírí, ẹ jẹ́ ká keep ẹ̀. Whether à ń bá wọn ṣeré lọ́wọ́lọ́wọ́ àbá bá wọn ṣeré lọ́wọ́lọ́wọ́. Bí ó ti ṣẹlẹ̀ sí èmi náà rè, nǹkan kan tó ṣẹlẹ̀ níwájú èèyàn kan. Ìjọ́ tó ń sọ̀rọ̀, ó sọ lójú àwọn èèyàn. But kò rí nǹkan tó wrong pẹ̀lú ẹ̀, but èmi rí nǹkan tó wrong pẹ̀lú ẹ̀ because àṣírí ni. Kò yẹ kó fi nǹkan tí mo sọ fún ẹ kó fi ṣe yẹ̀yẹ́ or kó máa rẹ́rìn. There's nothing funny about it. Ẹlòmíì á rò pé torí pé òun sọ nǹkan lójú èèyàn tó jẹ́ àṣírí pé èèyàn ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ nìyẹn. Because èèyàn ò lè máa sọ ń sìn pé mo kàn fẹ́ fi ṣe example ni o. Kọ́rẹ́ mi sọ fún mi pé òun ti jalè rí. Kí wọ́n á sọ̀rọ̀ àwọn olè, kí wọ́n á ní lójú ẹ̀, kí wọ́n á ní, à, mo rántí ìgbà tí ìwọ náà lọ sọ́jà tó lọ jí gold. How will she feel? How will he feel? Because nǹkan àṣírí ni tó sọ fún mi. So Ọlọ́run má tú àṣírí gbogbo wa. Nǹkan tó bá pè láṣìírí, ẹ jẹ́ ká keep ẹ̀. Then nǹkan tó bá ṣẹlẹ̀ sọmọlàkejì wa tó kù díẹ̀ káàtò, kò sí nǹkan tá a fi ń rẹ́rìn níbẹ̀. Gbogbo nǹkan láyé a máa fi ń kọ́gbọ́n ni. Tẹ́ni tó dé la rí ńgbà mí, àmọ́ ẹni tó ń bọ̀, Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí nǹkan kankan nínú wa. But tí èèyàn bá fi nǹkan àṣírí sí wa lọ́wọ́, ẹ jẹ́ ká bá wọn keep ẹ̀. Torí ẹ̀ ló ṣe le nísìn láti rí èèyàn tó yẹ pé is your confidant. Because ẹlòmíì ò mọ nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ mọ́, wọ́n ti lose touch pẹ̀lú ọ̀rẹ́, importance of ọ̀rẹ́. Àwọn míì dẹ̀ ṣì wà lọ kí wọ́n lọ́rẹ̀ẹ́ gidi. Because mistake ni ká máa ṣe pé kò sọ̀rẹ́. There's still some good friends. But inú wa la mọ̀, àmọ́ inú ọ̀rẹ́ wa. Ọlọ́run ò ní mú gbogbo wa o. But nǹkan tó bá pè láṣìírí, ẹ jẹ́ ká keep ẹ̀. Ká má lè fi ṣe yẹ̀yẹ́ lójú ẹlòmíì, lójú ẹni tó sọ àṣírí yẹn fún wa. Ká má wà carried away. Because ìgbà míì tí ẹni méjì bá ń jà, ìjà yẹn gangan kọ́ ló tún máa jẹ́ kí ìsowọ́pọ̀ àbí ìpínyà wà láàárín wọn ju nǹkan tẹ ṣe lẹ́yìn àbí during ìjà yẹn lọ. Because ẹlòmíì wàá ti sọ àṣírí ẹ̀ fún, ẹ wá ní fall out, gbogbo ayé ló máa gbọ́. How will you expect that person to come back to you? Or kó máa rude sí, kó máa kó àwọn èèyàn pé kó máa rude sí. Èèyàn ò lè gbàgbé nǹkan tí èèyàn bá ṣe fún èèyàn. Gbogbo forgive, yeah, you can forgive people, but can we forget? No. The only person tó lè forget láyé yìí ni ẹni tó ní amnesia àbí ẹni tó ní Alzheimer's, ó lè máa rántí. But tí ọpọlọ èèyàn bá ṣì ń ṣiṣẹ́, kò sí nǹkan tí èèyàn bá ṣe fún èèyàn láyé yìí, especially to make them feel not worthy, tó bá dalẹ̀ wọn, wọn ò lè gbàgbé. And ìgbà míì ó máa ní wọ́n lára láti bẹ́ẹ̀ ṣeré mọ́. Torí ẹ̀ ló máa sọ pé re-entry ìgbà míì ó máa ń difficult.
A lot of people tó bá ti dalẹ̀ wọn, he will keep or she will keep their distance from you because you are not worthy. Ẹni tí ó yẹ kó fi ṣọ̀rẹ́ or ẹni tí ó yẹ kó fi ṣe ẹbí ńgbà míì, because ẹbí míì ńgbà míì ó máa ń dalẹ̀ èèyàn. Ọkọ ń dalẹ̀ ìyàwó, ìyàwó ń dalẹ̀ ọkọ, ọmọ pàápàá ń dalẹ̀ òbí. Ọlọ́run má mú gbogbo wa. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.